Irọ́ ò lè fàjà. Wọ́n gbọ́dọ̀ tá ní bàbá tó wà lẹ́nu. Àgbẹ̀fẹ́ tí àwọn èèyàn náà ní bá rí ká rán wọn báyìí, wọ́n sì lù. Wọ́n fẹ́ bu ẹ̀pẹ́ ẹ súnmọ́ ìyẹn díẹ̀. Ẹ máa ṣe ráyè dúró náà.
La ilaha illallah.
Èyí má ti bọ́ bẹ́ẹ̀ wọ́n. Nígbà tí sọ́fẹ̀ bá gbọ́ ẹlòmíì báyìí.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Àfáà sọ̀búrẹ̀ kúrò. Àfáà sọ̀búrẹ̀ kúrò kọ́ rí bẹ́ẹ̀ yẹn kú.
Èèyàn wa ní gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ ti ń wò wá. A ti wà níbi tí wọ́n ti ń fi eérú fún eérú, fi erùpẹ̀ fún erùpẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ìsìnkú fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ní ibẹ̀ ni a wà báyìí o. Alhaji Taiwo Hassan Ògògó, wọ́n ti wọ káàlẹ̀ sùn báyìí. Wọ́n ti ń bu yẹ̀pẹ̀ sí wọn nínú kòtò tí wọ́n fi wọ́n sí nílé wọn tó wà ní ìlú Ìlaró. Ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà nílé Alhaji Taiwo Hassan Ògògó. Wọ́n ti gbé wọn sínú kòtò báyìí, wọ́n sì ń kó yẹ̀pẹ̀ lé wọn lórí báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró. Sọ fún yín pé ẹsẹ̀ ògbèrò nílé wọn tó wà ní ìlú Ìlaró ń bí. Ìkànnì BBC News Yorùbá òun náà ni ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Wọ́n ti gbé Alhaji Taiwo Hassan Ògògó sínú kòtò, wọ́n ń bu yẹ̀pẹ̀ sí wọn fún ẹ̀yẹ ìkẹyìn nílànà ẹ̀sìn Islam. Àwọn ojúlùmọ̀, àwọn ará, ọ̀rẹ́ àti àwọn oníṣẹ́ tíátà gbogbo ni wọ́n péjú pésẹ̀ síbí láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn.
Ènìyàn sùn ọ̀. Gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà nílé olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Òṣèré onítíátà ni wọ́n nígbà ayé wọn, wọ́n sì jẹ́ gbajúgbajà láàrin àwọn ẹgbẹ́ wọn tó kù. Èní ni wọ́n wọ káàlẹ̀ sùn tí wọ́n sì ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn ní ilé wọn tó wà nílùú Ìlaró. Òbítíbitì àwọn èrò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òṣèré, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ Alhaji àti ọ̀rẹ́ Alhaji Taiwo Hassan Ògògó, àwọn ni wọ́n péjú pésẹ̀ síbí báyìí tí wọ́n ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn lẹ́yìn tí wọ́n ti kírun sí wọn lára nílànà ẹ̀sìn Islam ní Empire Pavilion tó wà nílùú Ìlaró. Wọ́n ti gbé wọn wá sílé wọn ní ibi báyìí. Òkè Ẹ̀là ní a wà ní ìyànà Ògògó, ilé wọn tó wà ní ìyànà Ẹ̀là ó ní a wà tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn.
Sallu ala nabiyil karim. Wọ́n ní kẹ́ ṣàdúrà.